TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Gbó gbogbo ṣe gbọ́ látọ̀ ẹ tọ́ mẹ́tìtọ́ látọ̀ Ọlọ́run ọlá àwọn onílẹ̀ ọlá àwọn tí wọ́n ṣáájú láwọn àbáyín láṣẹ Elédùmarè ọba. Ẹ̀yin wa tí ẹ wò wá lé àtúnṣe débi ìṣe wa lónìí, kí làwọn tí a máa bára wa sọ lónìí? Àkọlé tuntun wa tòní tí kábíyèsí ọba Láyélúà, ọba tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi dárúkọ wọn, ọba tí wọ́n nífọ̀n tí wọ́n lè kánná láwùjọ, ọba tí wọ́n fẹ́ràn aráàlú tí wọ́n tún fẹ́ràn àwọn ọmọ ẹ̀, ọba tó jẹ́ wípé tá a bá ń sọ̀rọ̀ ọba ńlẹ̀ Yorùbá lónìí, tá a bá ń sọ̀rọ̀ ọba tí ò ọba tó nífẹ̀ẹ́ ará ìlú, ọba tó nífẹ̀ẹ́ ọmọ àfẹnubí àti ọmọ àfàbẹ́bí, mọ̀ pé ìyẹn wa ẹ ti máa mọ ọba tí mò ń darúkọ, torí pé ẹ̀yin gan mọ̀ wípé òdú ni wọ́n, wọn ò kì í ṣe àìmọ̀sólóko. Ìyẹn ni wípé ní ọlá wọn àti nípò wọn, wọ́n tún sì rẹra wọn sílẹ̀ láti bá wa ṣepọ̀ pé n tá ń pè ní ọba ni kéèyàn kó ọmọdé mọ́ra, n tá ń pè ní ọba ni kí ọba ó kó aráàlú mọ́ra, ohun tá ń pè ní ọba ni kí ọba ó kó àwọn tí wọ́n wà ní òkèèrè mọ́ra, pé n tí à ń pè ní ọba gangan ní. Àdúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ti ń ṣe bàbá fún wa. Olódùmarè yóò jẹ́ kí wọ́n lè ṣe bàbá fún wa pẹ́ láṣẹ àwọn onílẹ̀. Àwọn náà ni His Royal Majesty Ọba Dr. Adétòkunbọ̀ Gbadegẹṣin Òkìkíọlá Tẹ́júoṣó tí a mọ̀ sí Késárì Adábọ̀yìn Ẹkùn Olú Orílẹ̀ Kémta nílùú Ogun State. Kí adé ó pẹ́ lórí bàbá, mo ṣe kábíyèsí o. Kí adé pẹ́ lórí, kí irùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́ bàbá. Ẹ káàbọ̀ sí àárín wa lónìí sá.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣe lè bá mi mute ẹyọ kan? Ẹ̀hẹ́n. Ṣó wà òkè báyìí?
Bẹ́ẹ̀ sà, wọ́n ti bẹ́ẹ̀ sà.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú àsìkò yìí. Àwọn onílẹ̀ á máa fún wa ṣe o.
Àmín àṣẹ bàbá.
Ilé wa, ọ̀nà wa kò ní dìbànújẹ́.
Àmín àṣẹ.
Gbogbo ìlú tó le koko.
Ẹ̀yà ó dàbẹ̀ ni wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nẹ́tíwọ́ọ̀kì ẹ ti ṣe.
Elédùà Elédùà bá wa bùtú Àwọn onílẹ̀.
Àdúpẹ́ fọ́lọ́run. Àṣẹ bàbá.
Ẹ ṣeun, mo kí yín.
Àṣẹ wà. Ẹ ṣeun gan ni. Láì ní gba ọ̀rọ̀ kó Yorùbá, torí wọ́n ní adébíyí mọ̀ ṣe àgbà ọ̀lẹ. Ètò tòní, ó ṣeéṣe kí bàbá kí wọ́n bá wa sọ àwọn èbó díẹ̀ díẹ̀ láàrin ẹ̀rí pé lè ta sọ́jọ́ sí Yorùbá la fi kọ àwọn ìbéèrè, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń béèrè pé ká máa fi èbó díẹ̀ díẹ̀ kún. Àwa ní rárá o, Yorùbá la máa sọ. Àmọ́ lónìí ẹ tí bó bá ṣe wu kábíyèsí, òun náà ni kí wọ́n ṣe ètò. Tó máa fẹ́ sọ èbó, kí wọ́n bá wa fi èbó sọ ní Yorùbá náà dédé náà ni. Àkọlé ètò wa tòní, òun náà ni ìjàmbá tí tó bá wa nílẹ̀ Yorùbá, àti pé ọ̀nà wo ńlá lè gbà tí ọ̀wọ́n gógó oúnjẹ àti gbogbo nǹkan èlò tí ó fi wá dẹrùn láwùjọ. A rí i pé àwọn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kánná gan lásìkò tí wọ́n wà yìí, wọ́n ń ké ìrora nígbà tí abọ́ gàrí kan tó ti di 1,000 báyìí. Ẹ rí i pé eléyìí ó ti ga jù. Then ẹ jẹ́ kí n lọ síbi ìbéèrè máa kọ́ tí màá fi kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ọba. Àkọlé ìbò náà, ìbò náà láti fi dáhùn. Ìbéèrè pé, as a Yorùbá paramount, what is your view on our present situation in Yorùbá land. Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ olórí àti olùdarí nílùú, ọba tó nífọ̀n tó lè kánná, ojúsùn wo lẹ̀yin wò ó pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá báyìí? Ẹ ṣé púpọ̀, bàbá. Ìyá wúrà yẹn pé network wọn yẹn, wọ́n tún ti ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí, àdàtẹ bá lè pa kan nínú device tẹ̀ ń lò yẹn.
Mo tiẹ̀ ti pa kan, But the problem is, Sherry, I'm on the phone. Phone yẹn dẹ̀ ni a lot of people ń pè mí sí. So reason tí mo fi ń try láti wà lórí laptop nìyẹn.
lórí Lẹ́ẹ̀kejì nìyẹn.
So ìyẹn lè, ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ kí n tí n bá lè wà lórí other line yẹn, ìyẹn máa better. So I can just mute this one totally. But in the interim, ó dàbí pé ṣe béèrè question kan sìn yá, àbí?
Bẹ́ẹ̀ ni sàrádì, ìbéèrè mi ni wípé àfojúojú wo lẹ́yìn fi wo àwọn ewu tó ń ṣẹlẹ̀ sí wa báyìí, àwọn gógó tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá báyìí, ojú wo lẹ́yìn fi wò ó, ó ṣe ní situation tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣeun. Lẹ́ẹ̀kan sí mo kí, ẹ̀hẹ́n, lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa. Ẹ jẹ́ n log out lẹ̀. Ok, ṣó ti dà báyìí?
Ok, ó ti dà bẹ́ẹ̀ sà, yes.
Àhà, ṣé ń gbọ́ mi clearly?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa.
À ń gbọ́ yín, àwa rójú yín ni o.
Àwa tá a wà ní orí ètò.
Ẹ open camera yín.
Kí lẹ wí?
Ẹ open camera yín sà.
Wọ́n ní àrójú yín, bọ́tà ń gbọ́ yín kétékété.
Ẹ̀hẹ́n. Mo kí àwa tá a wà lórí ètò, mo dẹ̀ kí gbogbo àwọn ojú tó ń wò wá nílé.
That's it.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Láì fi àkókò wa ṣòfò, èmi máa ń sọ ojú abẹ́ ń kò ní. Mo sọ fún wa the other time pé tí a bá tí padà sí the root of the problem, kò lè sí solution per se. And the root of the problem, one of it is tí oúnjẹ fi wọ́n báyìí, èèyàn mélòó ló ń dá oko again? Èèyàn mélòó ló ń dá oko ń sìn? Kí dẹ̀ ni nǹkan tó ń fà á tí ọ̀pọ̀ ò fi lè dá oko mọ́? Number one factor tí àwọn Fúlàní darandaran, ìyẹn wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ àwọn ọmọ wa, ǹjẹ́ àwọn gan fẹ́ ṣiṣẹ́ oko mọ́? Ẹlẹ́ẹ̀kẹta, is the atmosphere conducive for farming? Àwọn factors yìí, ó yẹ ká wò ó dáadáa tí a bá mọ̀ pé a fẹ́ kí ìyàn mú. Ìyàn ò tí ì mú o, ìyàn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni o, because
Ah, kábíyèsí, pẹ̀lú èlé ta tún rí yìí, pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí.
Tí a bá tètè sán ṣòkòtò wa, tí a bá tètè gbájúmọ́ iṣẹ́ oko, nǹkan tó ń bọ̀ ju ìyàn lọ. Ọmọ nísìnyí, even nígbà kan, tó bá di ìgbà season tomato, ìyẹn tòmátì, wọ́n máa ń pe ìkan ní tomato Haúsá, ìkan ní tomato Yorùbá. Atarodo Haúsá wà ńgbà kan, bell pepper Haúsá wà ńgbà kan, but àwọn ọmọ Haúsá yẹn gan sìn, not all of them ló ń dáko mọ́. Èyí tó ń gun ọ̀kadà ń sìn ń gun ọ̀kadà, ọ̀kadà tiẹ̀ ti bà gbogbo nǹkan jẹ́ ń sìn. So gbogbo àwọn ọmọ tó ń dáko ńgbà yẹn, àwọn náà ò dáko mọ́. So many of them ti wà ń sàlẹ̀ ń bí. Àwọn tó ń dáko lókè lọ́hùn, lókè ọya, Tó yẹ pé wọ́n fi oúnjẹ yẹn, wọ́n export ẹ̀ sísàlẹ̀ ń bí. Gbogbo wọn náà, àwọn náà ò dáko mọ́ because the atmosphere is not conducive. Government is not making things easy for everybody. Tá bá wá lọ, tá bá wá bọ̀, ọ̀dọ̀ government la máa wá sí, because government ló lè provide security, government ló lè provide amenities. Yes, government ò lè ṣe gbogbo ẹ̀, but there are basic things tó yẹ kí ìjọba ṣe láti encourage aráàlú to go into farming. There are basic things. Ṣé nígbà tí nísìn tí èèyàn bá fẹ́ lọ ra àgbàdo, mi ì fẹ́ polówó àwọn tó ń tà á táwa ń lò, torí wọn ò sanwó fún ìpolówó lórí ìkànnì àwọn yẹn. Tá a bá fẹ́ lọ ra àgbàdo ní iléeṣẹ́ wọn, iye tá à ń rà tẹ́lẹ̀ kọ́ là ń rà á sìn. Ariwo lẹ́kàn máa máa gbọ́ káàkiri pé ìjọba gómìnà kan ó ti gbé kinní kan sílẹ̀ fún àwọn aráàlú. Ǹjọ́ ń dé sàlẹ̀? Statistics wo náà fi ń pín? Ta ló ń monitor distribution? Tí ò bá jẹ́ pé ká má máa bá ìjọba, ká má máa wà ní loggerhead pẹ̀lú ìjọba, a lot of gàrí àti a lot of ìrẹsì tí wọ́n ní wọ́n pín, ǹjọ́ ó dé sàlẹ̀? Kò dé ọ̀dọ̀ àwọn èèyàn mi. In fact, àwọn fídíò kan wà lọ́wọ́ mi tí àwọn èèyàn ṣe tó mú wá bá mi ní palace. Kóńgò gàrí kan, kóńgò rice, sorry, kóńgò rice kan, èèyàn márùn-ún náà ní kó pín. 10 kg of rice, 10 kg, wọ́n ní kí èèyàn 25 kan pín 10 kg. Báwo náà yẹ fẹ́ pín? Tàbá wá sọ pé ìjọba ń try, ìjọba ń try, ǹjẹ́ nǹkan tí ìjọba provide yẹn, ǹjẹ́ ó ń dé the appropriate place? So statistics wo náà fi ń pín? Àmójútó wo níjọba ń ṣe láti rí dájú pé àwọn nǹkan yẹn dé ọ̀dọ̀ àwọn èèyàn tó yẹ kó dé? So kò débẹ̀, kò débẹ̀. Nǹkan tó fà á tí wàhálà fi ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn èèyàn ò lè ṣiṣẹ́ oko mọ́. Àwọn tiẹ̀ fún wọn ní grains ẹ̀ tán, fún wọn ní seedlings, ṣó máa dọ́wọ́ àwọn tó yẹ kán dé? Ṣé àwọn tó wà nídìí ẹ̀? Ìjọba ń try láti federal, state, but àwọn amòòkùnṣèkà kan wà tí wọ́n jẹ́ kí àwọn kinní tí wọ́n jẹ́ kó débi tó dé. Nígbà táwọn youth bá dẹ̀ ṣiṣẹ́ àgbẹ̀ mọ́, báwo ni oúnjẹ ṣe fẹ́ pọ̀ nílùú? Nígbà tí àwọn darandaran tí wọn ò bá jẹ́ èyí tá a bá tún ṣe, àwọn màálù ló máa jẹ́. A lè bá wọn jà. Tá a bá bá wọn jà, àwa náà máa tún sọ pé a jẹ̀bi. So ìyẹn ni mo fi sọ pé until tá a bá padà sí root cause of the problem, tí gbogbo wa padà sórí table, tá a wò pé báwo la ṣe máa wá solution sí ìṣòro yìí, sí ìṣòro yìí, sí ìṣòro yìí, until then, èmi rò pé a níbi lọ o.
Ẹ ṣé gan ni, kábíyèsí. Ẹ̀yin ẹ ti last time náà, Yorùbá sọ wípé ó tó so bí òwe. Àsínà àtàgbọ̀nrín ó sọ. Bàbá, ẹ ti sọ̀rọ̀ yìí náà ní last time tí a gbé wá pé
Tágbọ̀nrín bá sín ọjọ́ pé ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Lóòótọ́, ìbéèrè kejì tí màá tún béèrè, ó tún fẹ́ fara pẹ́ àwọn ìbéèrè tí ẹ ti dáhùn yìí, nítorí pé a mọ̀ wípé ń tẹ́ ẹ sọ yìí, ẹ ti kó pọ̀ wípé kò sí tí a fẹ́ ṣe àfi tá a bá padà sí ibi tí a ti ń bọ̀ yẹn nígbà ìwáṣẹ̀. Àkódà àwọn tí wọ́n jẹ́ àwọn Fúlàní ọ̀gán wọn gan ò dá òkun mọ́. Àmọ́ ìbéèrè kejì sọ pé ní How did the youth take back the leadership of our society? Torí pé ẹ jẹ́ kí n sáré yànnàná ọ̀rọ̀ pé ọ̀nà wo òun náà ni ọ̀dọ́ lè gbà láti gba agbára kúrò lọ́wọ́ agbára dídarí ní society tá a wà yìí? Nítorí pé tá a bá wo ibi tẹ́ ń sọ yìí, àwọn youth gangan ni wọ́n lè ṣe. Àwọn tí wọ́n sì wà ń bẹ́ẹ̀ tí wọ́n jí àwọn báyìí, wọ́n àṣetán àti fún youth ní ààyè tàbí láti fún youth ní chance láti pé kí youth gan express tí wọ́n ní tó jẹ́ capacity, ability wọn. Ọ̀nà wo ni youth lè gbà láti take over that position? Torí pé mo rí pé tó wà nílẹ̀ yìí, à ń sọ̀rọ̀ oko, à ń sọ̀rọ̀ oko, àwọn àbáyé ò retí wá ro, níṣe ni wọ́n ń fowó kó jíìpù, fowó kó mọ́tò jọ. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀dọ́ tó mọ̀ wípé òun gbọ́dọ̀ ṣiṣẹ́ kára bí ọ̀dọ́, àwọn tẹ́ sọ yìí yóò wá sí ìmúṣẹ, torí nígbà tí ìjọba bá fi nǹkan lélẹ̀, òun náà ni aráàlú ni wọn yóò tẹ̀lé. A sì rí pé àkókò tá a wà yìí, àkókò ọ̀dọ́ ni. Ọ̀nà wo ni ọ̀dọ́ lè gbà láti rí pé àwọn náà wà ní ipò aṣáájú láwùjọ?
Tí n bá gbọ́ yín yékéyéké, ìbéèrè yẹn ni pé ọ̀nà wo ni àwọn ọ̀dọ́ lè gbà láti gba agbára, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí.
Ẹ̀yin gẹ́rẹ́ rí.
Ǹjẹ́ àwọn ọ̀dọ́ wa, ǹjẹ́ àwa gan ṣetán? Àkọ́kọ́ ní láti béèrè question yẹn. Question yẹn màá dá lù, màá dá pọ̀, màá dá òyìnbó mọ́ Yorùbá, torí mo mọ̀ pé àwọn youth gangan náà máa fẹ́ gbọ́ ìdáhùn mi yẹn. So màá fi òyìnbó sọ, màá fi Yorùbá sọ. The fact remains that are the youths ready to take charge or to be at the helm of affair of either the state or the country? Ṣá ṣetán? Because, okay, I will just use a former minister of humanitarian and whatever as a yardstick. Look at that brilliant lady tí ìjọba àpapọ̀ tí wọ́n fún ní appointment, Betta Edu. Look at all the stories surrounding it. Ṣé irú yẹn tó máa encourage àwọn bàbá yẹn, àwọn àgbààgbà yẹn láti máa fi àwa ọ̀dọ́ sí ipò? Ǹjẹ́ àwa ọ̀dọ́ gan, ǹjẹ́ a ṣetán láti wà ní ipò yẹn? Àkọ́kọ́ ní láti bi ara wa pé ṣáwa gan ṣetán? Tó bá máa fi di lẹ́yìn ọdún yìí sìn, tó bá máa fi di ọdún tó ń bọ̀, lágbára orí ọ̀fẹ́ Ọlọ́run, lẹ́yìn ọdún tó ń bọ̀ yẹn, màá fẹ́ máa gbé ẹnu kúrò ní ipò àwọn ọ̀dọ́ pẹ̀lú ọjọ́ orí mi, because bí mo ṣe wà ń sìn, mo sì wà ní ipò ọ̀dọ́. But tó bá máa fi di ọdún 2 sísìn, by March ọdún yìí, máa 54. Tó bá máa di March ọdún tó ń bọ̀, máa 55. Lẹ́yìn 55 yẹn, mi rò pa lè kà mí mọ́ ọ̀dọ́ mọ́, torí mo ti ń gbé ẹnu lé 60 nìyẹn. So àwa ọ̀dọ́ from age 50 downward, or kí n sọ pé 55 downward, ǹjẹ́ a ṣetán láti dúró sí ibi ipò àti darí ìlú, láti dúró sí ipò àti darí ìlú? Tẹ́ bá wo, mo máa ń wo a lot of activities lórí ẹ̀rọ ayélujára. Ẹ máa rí ọ̀dọ́, wọn á máa mu oríṣiríṣi, wọn á máa ṣe oríṣiríṣi. Ṣé ẹni tá a rí, ṣé olórin tá a rí tó ń fa oríṣiríṣi nǹkan, ṣé ìyẹn lẹ fẹ́ fi jẹ ambassador for the youth? Ṣé ìyẹn lẹ fẹ́ sọ pé kó wá jẹ minister for youth and sports? Àwọn bàbá yìí náà, àwọn náà ń wò ó pé òkè, tí àwọn bá gbé agbára lé àwọn ọmọ yìí lọ́wọ́, ǹjẹ́ wọn ò ní ṣe báṣubàṣu?
Ẹ wo ìwọ̀nba ètò test wa, èèyàn bíi márùn-ún. Inú mi dùn nígbà tí mo rí tí wọ́n mú èèyàn bíi mẹ́ta láti Ogun State. Wọ́n mú mínísítà bíi mẹ́ta láti Ogun State. I was so happy. Àwọn yẹn ń ṣe dáadáa, but ẹ wo tó obìnrin yẹn, ǹjọ́ máa wú àwọn bàbá yẹn náà lórí? Wọ́n ní yiniyini kẹ́ni ṣèmí. Ká ní pé bá a ṣe ṣe léyìn sìn, irú Betta Edu yẹn, ó tún fún wa ní opportunity láti tún request for more, but kò fún wa l'opportunity láti request for more. Tá a bá tún, tó bá di ìgbà kan sí, tá a bá pariwo síta pé ẹ jọ̀ọ́ o, ẹ bá wa fi àwọn ọ̀dọ́ sí o, wọn ní ẹgbẹ́nu yín sọ̀hún, àwọn èyí tẹ́ fi sí gan, kí la rí mú bọ̀ ń bẹ̀? So àkọ́kọ́, àwa ọ̀dọ́, we the youth, we need to charge ourselves. We need to find out from ourselves. We need to figure it out. Are we ready? That's the fundamental question we need to ask ourselves. Are we ready to be at the helm of affair of any managerial position? Until that is sorted out within ourselves. Yes, I know the society is having its own impact on us, but nonetheless, we need to gear up. We need to be ready. It's not just about ká máa ṣe protest, ká máa pariwo, ká máa ṣe. No, I'm not generalizing it. I know that a lot of people are reliable. It's not as if I'm mo ń kó gbogbo èèyàn pọ̀, but what I'm saying is, ẹrú kan ló máa ń múni bú gbogbo ẹrú. So àwa ọ̀dọ́ fúnra wa, a need láti jókòó dáadáa, ká dúró déédéé, ká dúró déédéé. Wọ́n máa ń pa òwe kan, wọ́n á ní òòṣà tá a bá ń ṣe tá a fìdí ẹ̀ hàn ọmọ ẹni, òòṣà yẹn á parun. That is, any mi ò fẹ́ pè ní idol, because tẹ bá tún pè ní idol, ẹ̀rù á máa bà àwọn ọmọ wa, wọ́n á máa wò ó pé ìbọ̀rìṣà ni, kinní kan kinní kan ni. But whichever one, which traditional religion we are involved in and it's not exposed to the children or to the youth, such traditional religion is might go into extinction in no time. So I need àwa ọ̀dọ́, a ní láti kóra wa jọ, a ní láti bẹ̀rẹ̀ sí ṣe symposium, ká bẹ̀rẹ̀ sí educate ara wa, ká máa ṣe assembly, even though the government is not encouraging us. Because I must be frank with you, the government is not encouraging us. That is the fact. Kò ní àdàpè, kò ní àdàpè, kò síná. Nígbà tí ò síná sí, àwọn ọmọ tó ń ṣe barber, wọn ò lè ṣe barber. Kò síná. Ọmọ tó ń ṣe welder kò lè ṣe welder. Dry cleaner tó ń fọ aṣọ mi, ó ti kó aṣọ mi lọ́sìn láti 2 weeks. Ó ní kò sí iná láti iron ẹ̀, kò dẹ̀ lè afford láti ra petrol at that ₦650 per litre or ₦630 per litre, until I was ready to pay premium pé okay, tó bá jẹ́ yẹn ló máa dá ẹ dúró, let me give you XYZ amount of money, lọ fi ra petrol dedicatedly, kó lọ fi iron aṣọ mi. Èèyàn mélòó ló lè ṣerú ẹ̀? Èèyàn mélòó ló ní capacity yẹn? So that is why I said the government is not encouraging us. The government is not encouraging us. And to not crown it all, Honorable Femi Gbajabiamila is now saying wọ́n máa bẹ̀rẹ̀ sí prosecute àwọn youth tí wọ́n bá bẹ̀rẹ̀ sí castigate the government. That's a joke of the century. It's a joke of the century. So ẹ̀ ń finá jó wa, ẹni ká má sọ̀rọ̀. A lè afford a bag of rice. Maybe somebody should capture this thing I'm saying and send it to Honorable Femi Gbajabiamila. A bag of rice is 74 naira, 74,000 naira. A Congo of garri is over 1,000 naira.
Okay, let's look at it from this point of view. Ẹni tó ń gba minimum wage, ká tiẹ̀ sọ pé minimum wage, ká sọ ní o kò tí ì tó bẹ́ẹ̀ o, ká sọ pé minimum wage is ₦50,000. Ó máa fi one five wọ mọ́tò lọ ibiṣẹ́ láàárọ̀, á fi one five wọ mọ́tò padà sílé nírọ̀lẹ́, that is ₦3,000. Ó máa jẹ breakfast. A kàn ń gé ni o, á jẹ breakfast ní 1,000, which is not, I don't think that is realistic. I don't think it's possible. Oúnjẹ wo ló fẹ́ jẹ pẹ̀lú ₦1,000 ń sìn? Á jẹ lunch pẹ̀lú ₦1,000, that is 2,000, plus the 3,000 tó ti fi ṣe transportation, that is 5,000. Ó mean pé the 50,000 can only and only allow him to go, or him or her to go to work for only 10 days in a month. And then Femi Gbajabiamila is saying nobody should talk, that anybody that talks against the government, I don't want to believe he said that. I really don't want to believe he said that. I really don't want to believe he said that. So the government is not encouraging the youth. As at now, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ní nǹkan kan tí wọ́n fẹ́ gbé jáde láti fi help àwọn youth. Ó yẹ ká máa lọ sí ní bóyá local government àbí nǹkan pẹ̀lú NIN card wa, kó lọ ká lọ máa gba foodstuff. Don't give us money. Nobody is asking you for money now. What is the essence of the NI card? What is the essence of all the what is it called? Èyí tó ní ká lọ máa BVN. It's not just for security alone. It's for data processing. Everybody ló ní NIN sìn, or 75% of Nigerian youth ló ní NIN. Government should, as a matter of immediate alacrity, government should find solution to this problem. It's getting out of hands. Ebi ń pa àwọn youth, ebi ń pa aráàlú, kò dẹ̀ sí àdàpè nínú ẹ̀, ebi ń pa wá ni. Kò sí ọ̀rọ̀ míì tá a fẹ́ sọ, ebi ń pa wá. And now one of the government officials is now saying, the chief of staff to the president is now saying, a gbọ́dọ̀ sọ̀rọ̀. That should be a joke of the century. It should be a joke of the century if he knows that he means what he's saying. Tó bá mọ̀ pọ́ọ̀rẹ́ aráàlú lòun, òun ò dẹ̀ fẹ́ káràlú bú òun. Kí Fẹ́mi Gbàjàbíàmílà lọ Sùúrùlérè, kó má mú ọlọ́pàá kankan dání, kó má mú PA kankan dání. Let him test his popularity. Let him just go there without anything. Ìgbà yẹn ló máa mọ̀ para ń kan aráàlú. So government is not encouraging the youth. They are not encouraging us. So ìyẹn ni mi ò fi lè bú àwọn ọ̀dọ́ yẹn lọ títí, because ọmọ tá a kọ́ ló máa gbélé tá a kọ́ tà. So èmi ò rò pé ọ̀dọ́ àṣetán on our part and on the àwọn bàbá wa, àwọn ìyá wa tó wà ní m ní corridor of power, àwọn gan ò ràn wá lọ́wọ́. Wọn ò rán mi o, but eléyìí tí mo fẹ́ sọ yìí, ó ṣojú mi ni, kì í ṣe pé ń rán mi. I'm not campaigning for anybody. I'm not a friend to any politician. I don't I'm not I'm not I don't I'm not a politician. I'm not a politician. I'm a custodian of ibi tí mo wà yìí, culture, custom and tradition, and that is it. But maybe 2 weeks ago, I was in Ilaro in Yewa, and I saw what Senator Olamilekan Yayi did. He's a senator representing a particular zone. Go and see what he did. Where are the rest of the senators? I was there. Not that I was seeing it on the, I went for a meeting in Ilaro, and we happened to be at the program. I saw it. Over 1,500 tailoring equipment, machine tó fi ránṣọ ni senator yẹn ló distribute fún gbogbo àwọn youth Ogun Ogun West, torí West ni wọ́n ní Yewa nílàró, over 1,500, over 1,000 kórópè, over 1,000 márúwá. I can send you the video. I was there live and direct, and I still have the pictorial evidence. Over 1,000 kẹ̀kẹ́ márúwá, ọ̀kadà. He gave the police patrol vehicle to tighten the security. He gave the hospitals ambulance. Àti bẹ́ẹ̀ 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 lọ. Where are the rest of the senators? Where are the rest of the reps? Àbí ṣé in ọ́fíìsì kan náà jọ wà ní? Tí owó wọn ò bá tiẹ̀ tóra wọn, tí kinní kan wọn ò bá ga tóra wọn, you understand? At least ẹ jẹ́ kí àwọn rep, àwọn senators tó kù náà, ẹ jẹ́ kán encourage àwọn youth. Tó bá tiẹ̀ ṣe encourage àwọn youth, tó tiẹ̀ táwọn náà tiẹ̀ ṣiṣẹ́ 200 ọ̀kadà, tó ṣe 200 márúwá, tó ṣe 1,000 bags of rice, 10 10 kg, 1,500 of garri, 5 5 kg. Àbí tó nígbà tí àwọn ọ̀dọ́ bá bẹ̀rẹ̀ sí í jà, tí wọ́n bẹ̀rẹ̀ sí í fa ìjọ̀gbọ̀n, tó bẹ̀rẹ̀ sí í dàgbòrò rú, ká tó mọ̀ pé wàhálà ti wà ní. Mo ṣe ọ̀yẹn náà, mo sì dánu dúró mẹ́ẹ̀.
Ah, tọ́ Olúwa Olódùmarè àti àwọn onílẹ̀ àti àwọn onílẹ̀ yóò bá wa lọ́rẹ̀ ẹ̀mí yín láṣẹ Ọlọ́run. Olúwa Olódùmarè yóò bá wa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ yín, torí pé ẹ ti la òkodoro ọ̀rọ̀, ẹ ti la n tó wà ńbẹ̀, ẹ ti la ìdí tí a ṣe ń fi ojú winá àwọn tí à ń fojú wí yìí. Eléyìí tẹ́ ẹ sì sọ yìí, òun gangan ni kókó bẹ̀ tí a ṣe wà nínú ibi tá a wà lónìí. A sì ń bí Ọlọ́run Elédùmarè kó dákun kó dábọ̀ kó yọ wá kúrò ńbẹ̀. Eléyìí tí Fẹ́mi Gbàjàbíàmílà sọ, wọ́n sọ nígbà tí wọ́n ń ronú lọ́wọ́ ni, àwọn náà ò mọ̀ọ́mọ̀ sọ, nítorí pé tí wọ́n bá sọ bẹ́ẹ̀ ni, ní tó yẹ kí wọ́n ṣe ẹ ti sọ fún wọn, àá sì rọ̀ wọ́n kí wọ́n gbìyànjú ẹ̀ wò láyé pé lóòótọ́ lóòótọ́ wọ́n bá tó bẹ́ẹ̀. Ọlọ́run yóò ṣàánú fún wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nígbà tí ẹ máa béèrè ìbéèrè mi kẹta lọ́wọ́ bàbá. Ìbéèrè àkọ́kọ́, ìbéèrè kejì, ó fara pẹ́ ọ̀rọ̀ ọ̀dọ́, ó fara pẹ́ ọ̀rọ̀ Yorùbá. Àmọ́ ìbéèrè tí yóò jẹ́ ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ bi ń léèrè yìí, ìbéèrè tí yóò lọ pẹ̀lú ọ̀nà tí ó bá ọ̀nà ẹni tí ń fà ní ilẹ̀ Nàìjíríà yìí tó bámu náà ni. A tún padà, ó tún fẹ́ jọ bẹ́ẹ̀ náà ni, ṣùgbọ́n eléyìí ìjọba ò ní fẹ́ kí ẹ bá sọ̀rọ̀. Ẹlẹ́kẹta sọ pé ó ní, "What is your advice to the Nigerian government on the hardship economy that we are facing?" Ó ní ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta.
Mi gbọ́ béèrè yẹn dáadáa.
Ó ní kí ìbéèrè yẹn sọ pé kí ni àmọ̀ràn yín eléyìí tí ẹ fẹ́ gba ìjọba orílẹ̀ Nàìjíríà, pé kí ni àmọ̀ràn yín tí ẹ fẹ́ gba ìjọba orílẹ̀ Nàìjíríà pẹ̀lú ọ̀wọ́n gógó ìyàn tó ń bá wa fínra báyìí?
Ok, mo ti gbọ́ yín dáadáa. Pé kí kóró pé over 1,000 márúwá. I can send you the video. I was there live and direct, and I still have the pictorial evidence.
Ọ̀nà ìbéèrè mi kẹta lọ bàbá. Ìbéèrè àkọ́kọ́, ìbéèrè kejì, ó fara pẹ́ ọ̀rọ̀ ọ̀dọ́, ó fara pẹ́ ọ̀rọ̀ Yorùbá. Àmọ́ ìbéèrè tí yóò jẹ́ ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ bi ń léèrè yìí, ìbéèrè tí yóò lọ pẹ̀lú ọ̀nà tí ó bá ọ̀nà ẹni tí ń fà ní ilẹ̀ Nàìjíríà yìí tó bámu náà ni. A tún padà, ó tún fẹ́ jọ bẹ́ẹ̀ náà ni, ṣùgbọ́n eléyìí ìjọba Ó ní mo fẹ́ kí ẹ bá sọ̀rọ̀. Ẹlẹ́kẹta sọ pé ó ní, "What is your advice to the Nigerian government on the hardship economy that we are facing?" Ó ní ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta.
Mi gbọ́ béèrè yẹn dáadáa.
Ó ní kí ìbéèrè yẹn sọ pé kí ni àmọ̀ràn yín eléyìí tí ẹ fẹ́ gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pé kí ni àmọ̀ràn yín tí ẹ fẹ́ gba ìjọba orílẹ̀ Nàìjíríà pẹ̀lú ọ̀wọ́n gógó ìyàn tó ń bá wa fínra báyìí?
Ok, mo ti gbọ́ yín dáadáa pé kí ni ìmọ̀ràn tí mo fẹ́ gba ìjọba fún ọ̀wọ́n gógó ìyàn tó wà nígboro.
Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣeun. Ṣe rí, ó dàbí pé mo ti kó gbogbo àwọn nǹkan yẹn pọ̀
Ẹ ti bẹ́ẹ̀ ni, ẹ ti kó pọ̀ sínú ìbéèrè yẹn.
àwọn nǹkan tí mo ti sọ sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Well, màá tún dáhùn for the benefit of ẹni tó béèrè yẹn náà, màá tún dáhùn. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní kí ni essence NIN numbers tí a ní, kí ni essence BVN numbers tí a ní? This time around, this is not time to play politics with people's life. Ó yẹ kí ìjọba lọ́wọ́lọ́wọ́ yìí báyìí, ó yẹ kán wá kán ṣí food bank tó bá wà ní reserve in any state, in any state, kí wọ́n ṣí, kí oníkálukú lọ máa fi NIN ẹ̀ kó lọ máa fi gba oúnjẹ. Ebi ń pa aráàlú. Irọ́ ló wà nídìí pé wọ́n ń disburse owó fẹ́nìkan, wọ́n ń disburse owó kan, wọ́n ti disburse billions kan. Ibo náà disburse billions yẹn sí? I have over 145 villages under me. Èmi ò tí ì rí ẹnì kankan nínú 145 villages, mi ò tí ì rí ẹnì kankan tán fún ní ₦10,000. Tí wọ́n fún ní 10,000 ni mo sọ. Tó bá dẹ̀ ni wọ́n ní Ọ̀dẹ́dá local government ní, kán mú data ẹ̀ jáde. They should bring out the data. Kán fi data yẹn hàn wá pé báyìí báyìí, iye èèyàn báyìí, iye èèyàn báyìí, iye èèyàn báyìí ló ti gbà ní zone báyìí, níbi báyìí, níbi báyìí. So what we are saying now is that the government of the day should come out, kó ní kálukú máa lọ local government ká lọ. Ebi ń pa àwọn aráàlú gan o. Ṣẹ́rí, ìkà làwọn ìjọba wa, ìkà. Àwa ni wọ́n rán, wọ́n mọ̀ pé àwa la close aráàlú, àwa náà filẹ̀ pẹ̀lú aráàlú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ṣẹ́ ṣé èmi lè fẹ́ jáde sí kí n kó ọlọ́pàá 10, kọ́lọ́pàá 10 máa ṣọ́ mi? Kò possible now. Báwo ṣe máa wà láàrin àwọn èèyàn mi tí máa tún ní kọ́lọ́pàá máa ṣọ́ mi? But àwọn ọlọ́pàá tó ń ṣọ́ wọn, ṣó dìgbà tí àwọn ọmọ yìí bá bẹ̀rẹ̀ sí wọlé wá bá wa ká tó understand pé èèyàn mú? My advice is that government should open the vault, the food bank. Every client, every state, every country ló ní food bank. They should open the food bank, distribute the food to local government. Òṣèlú ni àwọn ẹlòmíín fi oúnjẹ yẹn ṣe. Ẹ wo gbogbo ìgbà COVID, gbogbo spaghetti, gbogbo indomie ló bàjẹ́ sínú ilé, gbogbo rice wọ́n ń kó pamọ́, wọ́n fi ń ṣòṣèlú. Ebi ń pa àwọn èèyàn at the expense of people's life. Ní ìmọ̀ páwọn èèyàn tún lè dájú dé level yẹn. Ìmọ̀ràn tí mo lè fúnjọba ni pé kí wọ́n kó oúnjẹ síta. A rí fídíò kan recently ní warehouse kan táwọn kan lọ load oúnjẹ síbẹ̀. Irú oúnjẹ yẹn, mo gbọ́ wọ́n níjọba ti confiscate ẹ̀, wọ́n ní wọ́n dẹ̀ ti wọ́n prosecute àwọn tó wà ní in charge ẹ̀ or whatever. That is fine, but don't let them give out the food in bulk.
Don't let them give it out in bulk. Tó bá jẹ́ spaghetti nylon méjì méjì náà máa fún ẹnì kọ̀ọ̀kan, it will reach out to a lot of people. But the moment tó bá ti sọ pé wọ́n tẹ́ bá something, wọ́n lè láwọn tó fẹ́ set up committee for distribution of food. Wọ́n lè ní àwọn fẹ́ set up ministry for food distribution. That is not the stage we are now. We are at critical stage. Ẹ jẹ́ kó lọ kọ nǹkan tí mò ń sọ yìí sílẹ̀ o. We are at critical stage now. We are sitting on a keg of gunpowder. We are sitting on a keg of gunpowder if we don't find immediate solution to this hunger. People are hungry. People are hungry. Okay, tó bá jẹ́ pé barber ló wà ládùúgbò tèmi tí ń bá yín sọ̀rọ̀ yìí sìn, for the past one week, iná ò tí ì ṣẹ́jú ń bí báyìí. Iná NEPA for the past one week kò tí ì ṣẹ́jú ń bí. Kí ni fate àwọn barber tó wà ládùúgbò mi yìí? Kí ni fate àwọn dry cleaner tó wà ládùúgbò mi yìí? Kí ni fate welder tó wà ládùúgbò mi yìí? Kí ni fate tailor tó wà ládùúgbò mi yìí? They cannot afford to buy petrol at over ₦600 per litre. Ibi tó terrible dé ń sìn, àwọn boys tí wọ́n ń ṣe Uber, àwọn yẹn tiẹ̀ tún ti ń tọrọ owó sìn, because epo 600 and something, èèlò ló fẹ́ fi pa? Àwọn mélòó ló ń gbé Uber mọ́ ń sìn? Àwọn à ń sọ fúnjọba ń sìn yìí o, wàhálà ń bọ̀ o, ebi ń paráàlú o, kí wọ́n bá wa wá solution sí, kí wọ́n jọ̀ọ́ kán bá wa wá solution sí, kán má jẹ́ kó dé ìgbà tó máa di ogun, tó máa di ọ̀tẹ̀, tó máa di ìjà. Ebi ń paráàlú.
Ẹ ṣeun, kábíyèsí. Ebi ń pa aráàlú lóòótọ́, ebi ń pa aráàlú. Ẹ̀rí arákùnrin kan ni ó lọ sọ́jà, ó fẹ́ ra kóńgò of rice lásán, ó bá ní 2,200, ó sì ń sun ẹkún nínú ọjà. Mo mọ̀ bóyá ẹ ti rí fídíò yẹn. Ó sì bú sẹ́kún, ó sì bẹ̀rẹ̀ sí ní ké. Arákùnrin kan ó lọ sí ọjà, ó fẹ́ ra rice, wọ́n wá, ó wá kó 2,000 dání, wọ́n wá pè fún 2,200, ó sì bú sẹ́kún, ó sì sun ẹkún, sun ẹkún, sun ẹkún, kí wọ́n tó wá padà wá ta rice ọ̀hún fún. Ó ní kí làwọn ọmọ òun fẹ́ jẹ. Arábìnrin kan náà, bóyá ìlú Òṣogbo àbí agbègbè Òṣogbo ló ti ṣẹlẹ̀. Àìrí oúnjẹ jẹ, ó sì fún àwọn ọmọ mẹ́rin ní oògùn oorun. Àmọ́ bọ́lọ́run bá fẹ́, méjì ló jọ́lọ́run ń pè nínú wọn tí ò padà jí sáyé mọ́. Àwọn wọ̀nyí, ọrùn ìjọba òun náà ni a ka ẹ̀sùn wọn sí àti ikú wọn sí. Àmọ́ ẹ ti gbàjọba mọ̀ràn, kọ́lọ́ Elédùmarè kó jẹ́ kí wọ́n lè mú ìmọ̀ràn ọ̀hún, kó jẹ́ kí wọ́n lè mú lò. Ẹ jẹ́ kí n takàtà sí ìbéèrè karùn-ún, máa fi ìbéèrè kẹrin máa fi sílẹ̀ di ohun tí yóò parí ìbéèrè tí a parí ètò yìí. Ẹ jẹ́ kí n bọ́ sórí ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. Ìbéèrè kẹrùn-ún ó lọ sí ọ̀dọ̀ ẹ̀yin ọba wa, nítorí pé a fẹ́ kí ìbéèrè ọ̀hún kó wà generalized so that we will not specify on a certain question or certain topic. We want to just take in around the question. Now, ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún sọ wípé, why are the traditional rulers are not respected by so-called politicians? A rí pé àwọn politician yìí, a rí i pé ẹ̀yin ọba gangan, torí pé tá a bá wo ìgbà ayé Adérẹ̀mí, Adérẹ̀mí ni ọba, òun náà tó ní governor. N tó sì ń ṣẹlẹ̀ nílẹ̀ òkèèrè tí wọ́n ti gba kan àsìn ìwé òfin tá ń lò, bí wọ́n ṣe gbà wá tó wà ń bẹ̀ ni.
Ẹ̀yin náà tẹ̀sí wà wájú wa yìí náà, ẹ ti rìnrìn àjò káàkiri almost like 160 country ńlẹ̀ ti dé, tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti rí ìṣe bí wọ́n ṣe ń ṣe, but a rí wípé àwọn ọba tó ń bẹ lọ́hùn-ún, àwọn emir, àwọn even ó ti in a religious way, ká mú ní ìlànà ti Kìrìsìtẹ́nì, ká mú ìlànà ti Mùsùlùmí, ilẹ̀ Saudi ń bì yìí, níṣe ni wọ́n pọ́n ọba lé. Ilẹ̀ bí ní bẹ́ẹ̀ náà ló ṣe rí láwọn ilẹ̀ àwọn Kìrìsìtẹ́nì náà, níṣe ni wọ́n pọ́n ọba lé, wọn kì í yẹ̀yẹ́ ọba. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, nílẹ̀ tiwa ń bílẹ̀ Nàìjíríà yìí, a rí i pé àwọn olóṣèlú yìí, wọn pọ́n ọba lé. Kí ni tó fà á sà?
Ẹ ṣé. Ní ọkàn ọbẹ̀ yẹn, ṣe rí bí wọ́n ṣe draft constitution wa, ó rí bákan, and then kò sí ní òde òní o, kí o tiẹ̀ jẹ́ ọba tó gbé adé wá látọ̀run, tí ìjọba tí wọ́n bá fọwọ́ sí, kò ní ṣeé ṣe. And as such, wọ́n ti kó ọba, wọ́n ti zone ọba sí abẹ́ òṣèlú, wọ́n ti zone ọba sí abẹ́ òṣèlú. I am sure not many people is aware that the national body of the Oba is under the Ministry of Interior. So, ní state level, we have the Ministry of Chieftaincy and Local Government Affairs. Then, ní national body, mo mọ̀ pé wọ́n máa ní something of such, but I'm very much aware that Ministry of Interior ní overall body traditional institution, and tírú nǹkan yẹn bá ti wà, àṣẹ tí àwọn olóṣèlú bá pa fọ́ba ni ọba máa follow. Well, to some extent, àwọn olóṣèlú máa ń pọ́nba lé, wọ́n ń ṣe, but wọ́n bá fẹ́ deal pẹ̀lú ọba, they don't need anything. So láti deal pẹ̀lú ọba, until tí constitution wa bá wà review, tá bá review constitution wa, ìgbà yẹn la máa lè rí solution sí ọ̀rọ̀ pé àwọn olóṣèlú àti ọlọ́ba dé pọ̀. Tí yẹn ò bá tí ì ṣẹlẹ̀, ó máa lágbára díẹ̀ o, pé kí ọba, kí olóṣèlú wá kán wá sọ nǹkan, kọ́ba wá ní kò rí bẹ́ẹ̀. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ látayé àwọn bàbá wa. Ṣé mọ̀ ẹ? Ok, irú èmi ń sìn, èmi lé lọ́mọ 50 ọdún díẹ̀ ni. Ọ̀rọ̀ lọ́balọ́ba tá à ń sọ yìí, ó ti wà as far back as 18 something, 15 something, 14 something. Mo lọ bá akẹgbẹ́ mi kan tó jẹ́ ọba náà, mo lọ bá ṣe àjọyọ̀ ọjọ́ ìgbàdé, ọdún ìgbàdé ẹ̀. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ ìtàn àpèrè yẹn, wọ́n ń jẹ́ kó yé wa pé àpèrè yẹn ti wà in existence láti 14 kinní kan, pé kò dẹ̀ sí ọba tó wà lórí àpèrè yẹn tí wọn kì í lo, pé ọba tó kéré jù tó tètè kánjú kú jù lórí àpèrè yẹn, bóyá bí ṣé 32 years on the throne. So irú àwọn nǹkan tá à ń sọ yìí ti wà tipẹ́tipẹ́. Tírú àwa ìbádé ń sìn, tá a bá question a lot of things, wá ní rebel ni wá, wá ní kìíní kan. In fact, àwọn ọba míì ló máa lọ fẹjọ́ ẹ̀sùn, àwọn ọba míì ló máa copy nǹkan tó sọ tán, máa lọ fi wọn jọba. O ò gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́ ń sìn kọ́rẹ́ jẹ́ òṣèlú òkójó lóṣèlú ẹgbẹ́ kejì.
Òun láti máa fẹsẹ̀ garo ni o, òun láti fẹsẹ̀ garo ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Onínú ló mọnú, oníkùn ló mọ ìkà. Ó yẹ kí a ní situation tó jẹ́ pé ọba máa lè relate pẹ̀lú everybody láì ní rancor, láì ní nǹkan kan. But because wọ́n ti zone kìíní yẹn, ọjọ́ dẹ̀ ti pẹ́, ọjọ́ ti pẹ́ gan-an. Tẹ́ bá wo interview tá a ṣe the last time, mo sọ fún wa nínú ẹ̀, mo ní àwọn èèyàn ń complain pé ọba ń lọ síta, wọ́n ń lọ party, wọ́n ń ṣe, wọ́n mọ̀. Báwo lọba ò ṣe ní lọ party? Kódà bọ̀dá tó bí mí ní question yẹn, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ó dijọ́ wo ni wọ́n gbéra tó lọ sọ́dọ̀ ọba ìlú ẹ̀ pé, "Kábíyèsí, mo kàn ní kí wá kí yín ni"? Ó dijọ́ wo ni wọ́n gbé gàrí tó ní kàn tiẹ̀ gbé lọ sọ́dọ̀ ọba ìlú ẹ̀ pé ó gbé gàrí lọ o? Láyé àtijọ́, ìlú ló ń bọ́ ọba. Ìṣákọ́lẹ̀ ni wọ́n ń kó lọ sọ́ ààfin ọba. Tó bá ṣọdún iṣu, wọ́n á kọ́kọ́ gbé tọba lọ. Tó bá kó èrè oko, wọ́n á gbé tọba lọ. Èèyàn mélòó ló ń ṣerú ẹ̀ these days? So, ẹ wá fẹ́ kọ́ba jókòó sí palace, kọ́ba má jáde síta, kọ́ba má mingle, kọ́ba má associate? Báwo ni development ṣe fẹ́ wá sílùú ọba tí ọba ò bá travel? Irú èmi sì tí mi ìbá travel lọ London, lọ Canada, lọ America, báwo la ṣe fẹ́ connect pẹ̀lú àwọn ọmọ wa, àwọn èèyàn wa tó wà in diaspora, láti canvas wọn pé ẹ padà wálé? So many of them, lẹ̀rù ń bà wọ́n pé, you know what, àwọn ò lọlé o, insecurity o, eléyìí o, tọ̀hún o. But above all, a sì ní láti máa bá wọn sọ̀rọ̀ náà ni pé ẹ máa bọ̀ nílé, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ wà. Àwọn kan fẹ́ wá fún anniversary tí mo fẹ́ ṣe é sìn. Ohun tá a jọ ń pò lọ́wọ́ báyìí ní security, pé ó dáa, ẹ má worry, àwọ̀gbọ́n dá sí i. Bó jẹ́ ká gba àwọn security local, ká dẹ̀ gba security àwọn tìjọba náà, ká kúkú mọ̀ pé òkè oníkálukú yín, ẹ máa park mọ́tò yín, a máa gbé bọ́ọ̀sì sílẹ̀ tí bọ́ọ̀sì yẹn máa máa gbé yín up and down. Tá a bá lọ gba coastal bus tó máa máa gbé yín up and down, tá a dẹ̀ kó security bíi mélòó sínú ẹ̀, tá a dẹ̀ tún kó mọ́tò méjì náà tí security wà nú ẹ̀, ìkan lead yín wájú, security wà nú ẹ̀, ìkan lead yín lẹ́yìn. Gbogbo àwọn ọgbọ́n tá à ń dá sí nìyẹn. So ńgbà tí àwọn èèyàn ń complain pé ẹ ọba o, àwọn ọba ń jáde lọ o, àwọn ọba ń lọ party o, àwọn ọba ń ṣe, ó dijọ́ wo lẹ́yìn náà yọjú sọ́ba láàfin? Ó dijọ́ wo lẹ mú ṣàkọọ́lẹ̀ lọ bá ọba láàfin? So àwọn nǹkan tó ń fa gbogbo irú àwọn nǹkan yẹn nìyẹn. Àwọn òfin kan ti wà láyé tó jẹ́ pé àfi tí àwọn ìjọba fúnra wọn bá decide láti yẹ òfin yẹn wò, kán gbé yẹ̀ wò, ìgbà yẹn ni àtúnṣe lè bá ètò tí à ń sọ yìí o. Àrí jù bẹ́ẹ̀ lọ.
Tọ́, ẹ ṣé gan ni. Mo fi gbogbo ìbéèrè wa náà, torí ìbéèrè tí ìbá jẹ́ ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, ẹ ti dáhùn ẹ̀ mọ́ ọ̀rọ̀ tí ẹ sọ ń sìn yìí. Mi ò ní ìdàtúlẹ̀ mi lè rè mọ́. Àwọn yẹn wá ń kí yín, wọ́n ń yìn yín, níṣe ni wọ́n ń ṣe àdúrà fún yín pé Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kí ẹ pẹ́. Ìbéèrè tí yóò parí gbogbo ìbéèrè yìí pátápátá tí ẹ fi bá wa ṣe ìwúre fún àwọn ènìyàn àti fún ilẹ̀ Yorùbá lápapọ̀, òun náà ni pé ojú wo òun náà ni ẹ fi wo jíjàǹgbara eléyìí tí àwọn ọ̀dọ́ ń jà pé kí ilẹ̀ Yorùbá kó dá dúró? Torí Yorùbá ní ìsíwò ìwòrìwò, ohun tá a bá dìjọ wò gígùn báyìí ló máa ń gún. Ó tó ṣe bí òwe o. Ẹ̀yin náà ní pé tí ò bá sì nídìí, obìnrin ò kì í jẹ́ ikú mólú.
Ẹ rí mi pa.
Àṣẹ bàbá, tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ ikú mólú. Àwọn tí wọ́n ń jà fún ìjàǹgbara ilẹ̀ Yorùbá ní ṣàwa nìkan, àwọn kan náà ń jà fún Biafra, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ilé tó kàn wá ó náà ní ti ilẹ̀ Yorùbá. Ojú wo òun lẹ́yìn fi wò ó Ìbéèrè wa tí yóò parí ètò yìí nìyẹn, sà.
Ẹni àwọn tó ń jà fún ìjàngbara ilẹ̀ Yorùbá.
Ẹ bẹ́ẹ̀ ni, mo ní ojú wo lẹ fi wò ó?
Ok, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àtẹ̀bámọ̀ mi, ẹ máa mọ̀ pé alátìlẹ́yìn kéèyàn jà fún ẹ̀tọ́ ẹ̀ lèmi.
Bẹ́ẹ̀ ni, láti ilẹ̀ bẹ́ẹ̀ ni tó ti pẹ́.
But within the ambience of law.
Bẹ́ẹ̀ ni.
Within the ambience of law. Àwọn èèyàn mi kan wọ́n wá kàn sí mi, wọ́n wá fi tó mi létí pé àwọn fẹ́ ṣe ìwọ́de láti fi ẹ̀hónú àwọn hàn nípa ọ̀wọ́n gógó gbogbo nǹkan tó wà nígboro. Ohun tí mo kọ́kọ́ sọ fún wọn ni pé ní ìpínlẹ̀ tí wọ́n ti fẹ́ ṣe yẹn, mo ní kán kọ́kọ́ kọ lẹ́tà sí commissioner of police tó wà ńbẹ̀, kí wọ́n dẹ̀ yan àwọn èèyàn kí wọ́n lọ rí commissioner yẹn pé a fẹ́ ṣe peaceful protest láti jẹ́ kí ìjọba mọ̀ pé nǹkan báyìí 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 báyìí. So èmi, tó bá jẹ́ peaceful protest under the ambience of law, mo fara mọ́. Bọ̀ pé a ní à ń ṣe àjìjàgbara, àwa ń kóbọn dání, à ń kádà dání, èmi ò support yẹn o, èmi ò support yẹn rárá rárá. But tí a bá, mo dẹ̀ ti ṣàlàyé fún àwọn èèyàn wa kan àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. A kàn lè dìde ká sọ pé a fẹ́ yapa. A lè dìde ṣẹ́rí, except we are not educating ourselves. It's never done, it's not done anywhere. A lè dìde sìn ká kàn sọ pé torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a fẹ́ dàlúrú, ká dẹ̀ lè bẹ̀rẹ̀ sí yapa, kóníkálukú máa lọ nílọ ẹ̀. Òkè tábà la fẹ́ lọ nílọ wa, orúkọ wo la fẹ́ sọ ìlú tá à ń lọ? Owó wo la fẹ́ máa ná nílùú tá à ń lọ? Àsíá wo la fẹ́ máa lò nílùú tá à ń lọ? Ṣé àwọn nǹkan yìí, ṣé wọ́n ti wà documented? Ṣé wọ́n ti wà accepted? Ṣé a ti ní global recognition? Those are the things we need to look at under the law, because tí ẹnìkan tàbí àwọn èèyàn kan tó bá kàn lọ kóra jọ pé ẹ àwọn ń lọ ní a fẹ́ da wàhálà lẹ̀, tọ́lọ́pàá bá gbé ẹ, tíjọba bá mú ẹ, ìjọba amúnimóògùn ni wọ́n. Tíjọba bá mú ẹ, yes, wèrè díẹ̀, ọgbọ́n díẹ̀ lèèyàn fi ń ṣe lé ayé, but not wèrè púpọ̀. Yorùbá máa ń sọ pé mọ̀jà mọ̀sá la fi ń máa kíkanjú. Òyìnbó ní "He who fights and run live to fight another day." But tá a bá ti bẹ̀rẹ̀ ń sìn, tá a ti bẹ̀rẹ̀ jàgídíjàgan, ẹ kinní kan ò ṣe, èmi ò ń support irú yẹn. But pa fẹ́ ṣe protest, àwa lọ fi tó ọlọ́pàá létí. Ní abẹ́ òfin, ọlọ́pàá ní ẹ̀tọ́ láti yan àwọn ọlọ́pàá sí ibi tá a ti fẹ́ ṣe protest yẹn lọ́jọ́ yẹn, láti fún wa ní support, láti protect wa. It's the fundamental right. Fundamental right ni. No country, no clime in this world that can stand against people's protest. No. No. But àwa tá fẹ́ protest, àwa tá fẹ́ jìjàgbara, ẹ jẹ́ ká wà under the ambience of law. Ká máa kọ lẹ́tà sí àwọn ibi tó yẹ ká kọ lẹ́tà sí. Ká máa fi then A lè sọ pé a fẹ́ ṣe àjìjàgbara, ká bẹ̀rẹ̀ sí lálé àwọn bàbá wa, ká bẹ̀rẹ̀ sí lálé àwọn lọ́balọ́ba, ká bẹ̀rẹ̀ sí lálé. Yorùbá máa ń sọ pé ẹnu ọmọdé ò gba ìyá mi pàdí mọ́. But because nowadays there are lots of moral decadence, moral decadence. Nígbà tí àwa ń dàgbà, tí àlejò bá wá, àwọn parent tiwa wá, àwọn parent wa ò ní láti sọ fún ẹ pé wálé, dìde kó wọlé lọ. Ojú lásán ni wọ́n máa fi communicate pẹ̀lú ẹ. O ti mọ̀ wípé ó yẹ kó dìde ńbẹ̀ yẹn nìyẹn.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.